Gbajúgbajà ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn ni tí ó tún jẹ́ olóṣèlú tó díje du ipò ààrẹ lọ́dún 2019 àtọdún 2023, èèyàn Comrade Ọmọyẹlé Sowore, ó mà ti tú àṣírí ńlá síta nípa Tinubu, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé Tinubu kì í ṣe ẹran rírọ̀ tí àwọn èèyàn tí wọ́n lè lérò pé àwọn yóò fi ìwọ́de dẹ́rùbà, nítorí pé òun gan fúnra ẹ̀ bàbá ńlá ajàfẹ́tọ̀ọ́ tó ti pẹ́ nínú ìwọ́de tó sì mọ̀ nípa ìwọ́de ni, tó sì tún tú àṣírí wípé nítorí wípé àwọn olóṣèlú wọn tí wọ́n bá ṣe múra wọn ló jẹ́ kí Tinubu kó máa da gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna àti mínísítà ọ̀rọ̀ ìdájọ́ àná lórílẹ̀‐èdè yìí, ìyún Malam Nasir El-Rufai àti Malam Abubakar Malami, kó máa dà wọ́n láàmú, kó máa jẹ́ kí wọ́n sun àtìmọ́lé kiri. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Comrade Ọmọyẹlé Sowore tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Symphony TV ni ó ti tú àṣírí wípé àwọn tí wọ́n fẹ́ máa fi ìwọ́de dúnkòokò mọ́ Tinubu tàbí dí ẹ̀rù bá, ó ní ìdí tí ò fi lè ṣiṣẹ́ ni pé baba ńlá ẹni tó mọ̀ nípa ìwọ́de òun ni Tinubu fúnra ẹ̀. Sowore wá tú àṣírí ńlá, ó ní òun fi gbogbo ẹnu sọ nítorí pé oníwádìí ìjìnlẹ̀ ni òun tóun mọ oríṣiríṣi àṣírí Nàìjíríà. Ó ní kí Tinubu tó di ààrẹ, ó ló lójú ìwọ́de ńlá kan tó ní agbára tí ó mì Nàìjíríà tìtì tí Tinubu ò ní gbowó sílẹ̀, tí kìí ṣe pé òun ló wà nídìí ẹ̀. Ó ní gbogbo àwọn ìwọ́de, ó ní Tinubu ni yóò gbowó sílẹ̀, òun ló sì mọ̀ bí gbogbo ẹ̀ ṣe máa ń lọ ní ìrọ̀wọ́rọsẹ̀ kó tó di pé ó di ààrẹ. Oníṣẹ́rù ẹ̀dá bẹ́ẹ̀ ni làwọn kan yóò fẹ́ máa fi ìwọ́de halẹ̀ mọ́, ó ní yóò le púpọ̀. Bẹ́ẹ̀ ló tún jùkú ọ̀rọ̀ nílùú àwọn ajàfẹ́tọ̀ọ́ àti àwọn táwọn náà máa ń ṣe ìwọ́de tẹ́lẹ̀ tó ní wọ́n ti wà lọ́dọ̀ Tinubu báyìí, èyí tí ó ní àwọn náà wọ́n ti darapọ̀ mọ́ ìwà burúkú tí ó gba àwọn jọ ń gbógun tì ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ìyẹn àwọn bíi mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister for Aviation Amòfin Festus Keyamo, àwọn bíi agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí, Báyọ̀ Ọ̀nànúgà, àti àwọn míì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Tinubu tó tú àṣírí ní oṣù rẹ̀ tó tú àṣírí pé yóò nira láti lé Tinubu kúrò lọ́dún tó ń bọ̀, nítorí pé ó ní wọ́n ti mú alága àjọ elétò ìdìbò Independent National Electoral Commission INEC, ọ̀jọ̀gbọ́n Joash Ojo Amupitan, wọ́n ti mú un wá bẹ́ẹ̀. Ó ní kí wọ́n lọ wádìí òun ní àṣírí lọ́wọ́. Ó ní ẹni tó jẹ́ agbẹnusọ Amupitan àti ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́, ó ní iléeṣẹ́ ààrẹ, ìyún olórí òṣìṣẹ́ Tinubu, Chief of Staff to the President, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, ó láwọn ló yàn án fún alága INEC. Ó ní kí ni eléyìí túmọ̀ sí? Ó ló túmọ̀ sí pé Tinubu ìní alága àjọ INEC ọ̀jọ̀gbọ́n Joash Ojo Amupitan ìní yóò ṣiṣẹ́ fún, tó sì ní eléyìí ó ti fi ewu tó wà hàn ní ètò ìdìbò ọdún tó ń bọ̀.